Bá lẹ̀kọ̀ tí bá yìn pọ̀, ẹ fẹ́ máa lọ pé love lọ́rùn kò jọra wọn. Ẹ kí ló dé? Mú ẹ àbí o ò tí ì ríran ẹlẹ́dàá. Lẹ́yìn tí n bá pa ẹ́ tán, gọ́vnà àti tèmi gan palẹ̀ mọ́ òkú ẹ̀.
Sọ pé ẹ̀jẹ̀ kò bá tọmọ mi lọ.
Tí ẹnìkan bá rò pé òun fẹ́ dá mi ń gbèsè, màá make sure pé ọmọ olórí burúkú kankan lè dá mi ń gbèsè o. Tí ó ti yẹ ń sìn, ìrandíran ẹni tó bá dá mi ń gbèsè ló máa ṣẹ̀wọ̀n.
Máa dẹ́rù bà wá ń bí báyìí. Wọ́n ní bùkátà, àwa náà ní bùkátà.
Ọmọ ajá bàbá lè wọ ẹnu géètì dẹ̀ ní position tiẹ̀.
Ẹsẹ̀ gan ń yá, ọwọ́ nìkan kọ́ ló ń yá, gbogbo ẹ̀ ló ń yá bàbá ìmọ̀ra wọn.
The urine test tí mo lò, result ẹ̀, mo ọmọ yẹn ti wà 2 months pregnant.